Yà, ẹ káàárọ̀, a kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní àti àlàáfíà. Àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. A tún ti dé lórí ètò Ọ̀run Ṣí fún tèní. Ọ̀run Ṣí èyí tí a kọ nípasẹ̀ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, olú ìjọ, aláṣẹ àti olùdarí ìjọ Redeemed Christian Church of God. Òun ni a mú wá sí etí ìgbọ́yín. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí fún gbogbo etí tó ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé. Èní tún ni ọjọ́ 16 oṣù keje ọdún 2022. Ọjọ́ 24 oṣù keje ọdún 2022. Ẹ máa bá wa ká lọ. A kọ́ nípa ohun gbogbo tó ń ṣe títọ́, òun ni a fẹ́ kọ́ lénìí. Ọ̀tọ̀ ni èyí tí a kọ́ lánàá, ọ̀tún lọ́tún ni ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀tún lọ́tún ni ìmọ̀ Ọlọ́run. Bí a bá ka oríṣiríṣi nípa ìwé mímọ́ ní ojoojúmọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ìtumọ̀ tí yóò máa ṣe kíni, tí Ẹ̀mí Mímọ́ yóò máa fi túmọ̀ rẹ̀ fún wa. Léyìí tó jẹ́ pé ó ṣe bí ó ṣe ń ṣe fún Pastor Enoch Adéjàre Adébóyè nínú ohun gbogbo tó ṣe ti ìgbàgbọ́, ohun gbogbo tó ṣe ti ìfẹ́, ohun gbogbo tó ṣe ti ó tọ́, òun ni a wà lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun ni a mú fún wa wá tòní. Ohunkóhun tó ń ṣe títọ́, ohunkóhun tó ń ṣe títọ́. A máa rí àkọ́sórí ẹ̀kọ́ wa tòní kà nínú ìwé òwe orí 23 ẹsẹ̀ 7, ìwé òwe orí 23 ẹsẹ̀ 7, òun ni a máa kà báyìí. Ẹ máa bá wa ká lọ. Ó kà báyìí pé, nítorí pé bí o ti ń rò ní ọkàn rẹ, bẹ́ẹ̀ ni ó rí. Bí o ti ń rò ní ọkàn rẹ, bẹ́ẹ̀ ni ó rí. Èyí ń sọ fún wa pé kò sí ohunkóhun tí a bá ṣe kíni, tí a bá rò ní ọkàn wa, tí Ọlọ́run ṣe kíni, tọ́lọ́run mọ̀. Yálà ní rere ló ń rò, yálà ní ibi ló ń rò, yálà ní àti bá ìyàwó ọ̀rẹ́ rẹ sùn ló ń rò, àbí ìyàwó àbúrò rẹ sùn ló ń rò, àbí láti ṣe nǹkan tí ó dáa àbí nǹkan tí ò tọ́ ló ń rò, gbogbo ẹ̀ ni ó mọ̀. Ẹ máa bá wa ká lọ. Bíbélì kíkà wa tèní náà pín sí ìpele méjì. Ìpele méjì. A máa rí kan kà nínú Fílípì orí 4 ẹsẹ̀ 8. Fílípì orí 4 ẹsẹ̀ 8. Ìpele kejì sọ fún wa pé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 19 sí ẹsẹ̀ 25, ẹsẹ̀ 21 sí ẹsẹ̀ 25. James 1 verse 21 to 25. James 1 verse 21 to 25. Ẹ máa bá wa ká lọ. Ìpele kìíní sọ fún wa pé lákòótán ará, ní àkótán ará, ohunkóhun tí ó ṣe òótọ́, ohunkóhun tí ó ṣe ọwọ́, ohunkóhun tí ó ṣe títọ́, ohunkóhun tí ó ṣe mímọ́, ohunkóhun tí ó ṣe ti iṣẹ́, ohunkóhun tí ó ṣe fífẹ́, ohunkóhun tí ó ṣe ìròyìn rere, bí ìwà títọ́ kan bá wà, bí ìyìn kan bá sì wà, ẹ̀yin ẹ máa gba nǹkan wọ̀nyí rò, ẹ máa gba nǹkan wọ̀nyí rò, ẹ máa gba nǹkan wọ̀nyí rò. Òun ni ó ń sọ fún wa. A rí i pé ẹsẹ̀ Bíbélì òun ni Ọlọ́run ń tọ́ka wa sí láti pàṣẹ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run èyí tí wọ́n mú wá sí etí ìgbọ́ wa ní ojoojúmọ́ nípasẹ̀ ibi tí a wà yìí. Ibi tí a wà yìí, ó ń jẹ́ ká mọ̀ pé ohun tó ṣe títọ́, òun ló yẹ kí ni, òun ló yẹ kí a máa fi ọkàn wa sí, òun ló yẹ ká máa ṣe lóòrèkóòrè. Òun ló ṣe jẹ́ pé alágbẹ̀dẹ wọn tó ń lurin lójúkan ibẹ̀ lápẹẹrẹ, ó lápẹẹrẹ nǹkan tí wọ́n fẹ́ mú jáde wá fún wa níbẹ̀. Òun ló jẹ́ ká máa mú wá sí etí ìgbọ́ wa lójoojúmọ́. Ẹ máa bá wa ká lọ. A fẹ́ lọ sí ìpele kejì ní Bíbélì ká wa àti tèmi. Ó kà báyìí pé Nítorí náà, ẹ fi gbogbo èérí àti búburú àṣeléke lélẹ̀ ní apá kan, èérí àti búburú tí a ṣe léke lélẹ̀ ní apá kan, kí ẹ sì fi ọkàn tútù gba ọ̀rọ̀ náà tí a gbìn tí ó lè gbé ọkàn yín, tí ó lè gbé ọkàn yín, tí ó lè gba ọkàn yín là, tí ó lè gba ọkàn yín là. 22 sọ fún wa wípé ṣùgbọ́n kí ẹ jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, kí ẹ má ṣe jẹ́ olùgbọ́ nìkan, kí ẹ sì má tan ara yín jẹ. Kí ẹ sì má tan ara. Nítorí bí ẹnìkan bá jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ náà tí kò jẹ́ olùṣe, òun dàbí ọkùnrin náà tí ó ń kíyèsí ojú ara rẹ̀ nínú jígí. Nítorí ó ṣàkíyèsí ara rẹ̀, ó sì bá ara rẹ̀ lọ. Lójúkan náà ó sì gbàgbé bí ó ti rí. Ó sì gbàgbé bí ó ti rí. Ṣùgbọ́n ẹni tí ó bá ń wo inú òfin pípé, òfin òmìnira ni, tí ó sì dúró nínú rẹ̀, tí ó kò jẹ́ olùgbọ́ tí ń gbàgbé, bí òun ti jẹ́ olùgbọ́ tí ń gbàgbé, bí kò ṣe olùṣe iṣẹ́, Olúwa rẹ̀ yóò jẹ́ olùbùkún nínú iṣẹ́ rẹ̀. Olúwa rẹ̀ yóò jẹ́ olùbùkún nínú iṣẹ́ rẹ̀. Ẹsẹ̀ Jákọ́bù èyí tí a kà yìí, ó jẹ́ ká mọ̀ pé bí èèyàn bá jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ tí ó ṣe kíni, tí ó mú wá sí ìṣe, tí kò jẹ́ olùgbàgbé, gbogbo àwọn ọ̀rọ̀ tó ti gbọ́ tó mú wá sí ìṣe, á ṣe kíni, á jẹ́ olùbùkún fún ọ̀rọ̀ èyí tí ó mú wá sí ìṣe náà. Torí pé kíni, ọ̀rọ̀ Olúwa kò ní ṣe kíni, kò ní lọ láláìṣẹ. Ṣé ẹ gbàgbé àkórí ẹ̀kọ́ wa wípé olùṣe ọ̀rọ̀ náà ò ní à ń sọ nípa ẹ̀. Olùṣe ohun tí ó tọ́, olùṣe tí ó tọ́, olùṣe ohun tí ó tọ́, òun ni à ń sọ̀rọ̀ nípa rẹ̀ ní àárọ̀ yìí. Ẹ máa gbọ́ wa ká lọ. Ọ̀rọ̀ wo wá ní Olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní àárọ̀ yìí nínú ọ̀rọ̀ ìyànjú tiwọn náà? Wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn ohun àtijọ́ kan wà èyí tí èṣù ń lò gẹ́gẹ́ bí àti máa dán wa wò láti jẹ́ kí a jẹ́ kíni, láti jẹ́ kí a máa ro èrò èyí tí yóò mú wa dá ẹ̀ṣẹ̀ láti inú ọkàn wa. Ní ìwọ̀n ìgbà tí àwọn èrò ibi báyìí bá wá sí inú ọkàn wa, yálà lóbìnrin yálà lọ́kùnrin ni, àwọn èrò yìí ń wá láti inú ọkàn wa. Ń jẹ́ ká yóò máa bó ṣe ń wá sínú ọkàn wa, yóò fẹ́ jẹ́ ká máa ṣe kíni, ká máa mú wá sí ìṣe. Torí ẹ̀ ní Bíbélì ṣe jẹ́ ká máa mọ̀ wípé gbogbo èrò ibi fún ọkàn wa kò ṣe kíni, kò tọ́ rárá, kò ṣe ohun tí ó tọ́. Olùṣọ́-àgùntàn Adébóyè jẹ́ ká mọ̀ pé bí a bá ń rò nípa ohun tí ó tọ́, ó ń ṣàpèjúwe ìwà rere. Ó ń ṣàpèjúwe ìwà rere. Ó jẹ́ ohun tí kò tọ́ fún ìfẹ́ Ọlọ́run, fún ìfẹ́ Ọlọ́run. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ jẹ́ ká pa ọkàn wa mọ́, ẹ jẹ́ ká pa ọkàn wa kúrò nínú ohun tí ó ń jẹ́ èrò ibi, kí ó má bàa ṣe kíni, kí ibi má bàa borí òtítọ́ èyí tí ó wà nínú wa. Wọ́n tún wá sọ fún wa wípé, ẹ̀yin ará mi, bí ó bá wá jẹ́ pé ìwọ ti ń rò nípa ká dá ẹ̀ṣẹ̀ nípa ti àgbèrè, ìbáṣepọ̀ tí ó lòdì, àbí láti jí nǹkan níbi tí ìwọ ti ń ṣe iṣẹ́ tí ó sì lòdì sí òfin Ọlọ́run, mo bẹ̀ ọ́ bó ṣe ń gbọ́ mi yìí, jẹ́ kí gbogbo àwọn nǹkan tí wọ́n ń rò nípa yìí kó ṣe kíni, kó di òkú mọ́ ọ nínú, kí ó di òkú mọ́ ọ nínú. Torí pé gbogbo irú àwọn nǹkan báyìí ó jẹ́ ohun tí kò ní èrè ní iwájú Olúwa. Gbogbo ìgbà tí èrò ibi tí èṣù ń tẹ̀lé kiri tó bá ń tọ̀ wá láti ṣe àwọn nǹkan tí ó lòdì sí tọlọ́run, ohun tí mo fẹ́, ohun tí ìwọ máa ṣe pẹ̀lú rẹ̀ ni pé sọ pé Padà lẹ́yìn mi, Sátánì, lọ́gán ni gbogbo èrò ibi náà yóò ṣe kíni, yóò fi ọ́ sílẹ̀ tí ó sì sálọ. Wọ́n jẹ́ ká máa mọ̀ pé gbogbo ohun tó sì máa ń mú irú àwọn èrò nǹkan báyìí wá, ó jẹ́ àwọn èrò èyí tí a máa ń wò nínú ẹ̀rọ amóhùnmáwòrán èyí tí à ń pè ní tẹlifíṣàn, àbí gbogbo àwọn ìtàkùrọ̀sọ èyí tí wọ́n sọ nínú àwọn ọ̀rọ̀ nínú àwọn ẹ̀rọ amóhùnmáwòrán yìí, òun ni yóò máa fa ọkàn wa síbẹ̀. Ó sì tún lójú àwọn orin tí ó yẹ kí etí wa kí ó máa gbọ́ láti má lè jẹ́ kí ọkàn wa fà sí irú nǹkan báyìí. Àwọn orin àti àwọn nǹkan tí à ń wò, òun ni ó máa ń fa ọkàn wa sí ohun tí Ọlọ́run lòdì sí tí à ń sọ nípa rẹ̀. Torí ẹ̀ ni Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè náà ṣe wá mú wa lọ sí First Corinthians, Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 27. Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 27. Wọ́n wá ń jẹ́ ká mọ̀ pé Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ má jẹ́ ká tanra wa jẹ o, ẹgbẹ́ búburú ṣe kí ni, ó ń bá ìwà rere jẹ́. Kì í ṣe ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ inú Bíbélì ni. Ẹgbẹ́ búburú ṣe kí ni, ó ń ba ìwà rere jẹ́, láti jẹ́ kí àwa mọ̀ pé a ṣe kí ni láti ṣe ohun tí ó tọ́. Wọ́n wá jẹ́ ká mọ̀ pé àwọn kan jẹ́ àwọn òótọ́ ọ̀rọ̀ kan èyí tí a lè tó jẹyọ nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run láti máa fi ṣàkàwé ohun tí à ń sọ nípa ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Òun náà ṣe wá mú wa lọ sínú ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8. Joshua orí 1 ẹsẹ̀ 8 tí ó kà báyìí wípé, ó wá ń jẹ́ ká mọ̀ pé ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ, ṣùgbọ́n ìwọ máa ṣe àṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti ní òru, kí ìwọ kí ó kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀, nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere. Nígbà náà ni a ó ṣe ọ̀nà rẹ ní rere. Nígbà náà ni yóò sì dára fún ọ. Nígbà náà ni yóò ṣe kíni, yóò sì dára fún ọ. Nígbà náà ni a ó ṣe kíni, ni a ó ṣe ọ̀nà rẹ ní rere. Èyí tí a bá lè tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run èyí tí a kà tán yìí. Bí a bá lè máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run yìí tí a dẹ̀ ń tà sí ń fi sí inú ìṣe, tí a jẹ́ olùgbọ́ nìkan láì fi sí inú ìṣe, ẹ ti rí tí ó máa jẹ́ èrè wa, a ó jẹ́ alábùkún fún, a jẹ́ olùbùkún fún ká lè ṣe ọ̀nà wa ní rere gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. Wọ́n wá ń jẹ́ ká mọ̀ pé ní láti ṣe gbogbo nǹkan tí a dárúkọ yìí, a gbọ́dọ̀ jẹ́ kí ni, a gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó máa gbénú wa lóòrèkóòrè. A gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó máa kí ni, kí ó máa gbé inú wa ní òòrèkóòrè. Òun náà sọ fún wa níbi èyí tí bọ́rọ̀ Ọlọ́run bá wá gbénú wa lóòrèkóòrè, kò sí ohun náà tí a fẹ́ tí a ní lè béèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ní ṣe fún wa. Torí ẹ̀ náà ṣe ní ká wọ́n wá mú wa lọ sínú Psalm 119 verse 11. Psalm 119 verse 11, òun ni wọ́n mú wa lọ. Ẹ jẹ́ ká fẹsẹ̀ kan débẹ̀. Léè tí ó ń jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ ni mo pamọ́ ní àyà mi kí èmi kí ó má bàa ṣẹ̀ sí ọ. Bẹ́yìn náà bá ti pa ọ̀rọ̀ rẹ̀ mọ́ ní àyà yín, ẹ ò lè ṣẹ̀ sí Ọlọ́run alààyè ẹni tí ó ní. Bí o bá mú ọ̀rọ̀ Ọlọ́run tí ó ṣe kíni, tó fi ń ṣe àkọ́sórí ní ọ̀sán àti ní àárọ̀, tó fi jẹ́ pé ò ń ṣe àṣàrò nínú ẹ̀ ní ọ̀sán àti ní òru, ó lè ṣẹ̀ sí Ọlọ́run alààyè, kò ṣeé ṣe, torí pé ọ̀rọ̀ yìí ṣe kíni, ó ń gbé inú rẹ̀. Ọ̀rọ̀ yìí yóò máa ṣe kíni, yóò máa pa ọ́ mọ́, yóò máa tọ́ ọ sọ́nà láti má lè jẹ́ kí o ṣubú sí inú ẹ̀ṣẹ̀ láìròtì. Pàápàá jùlọ tó bá tún wá ń gbìyànjú láti máa ṣe kíni, láti máa mú ọkàn àwọn èèyàn wá fún láti jẹ́ kí wọ́n gba Ọlọ́run gbọ́ sí inú ayé wọn, èyí tí ó ń ṣe iṣẹ́ ìyìn rere níbikíbi èyí tí ó bá wà. Kò sígbà tí o máa ṣe kíni, tó máa lè ní àǹfààní àti ṣẹ̀ sí, torí pé ọ̀rọ̀ Ọlọ́run tó ṣe kíni, tó ń gbénú rẹ̀, òun náà ni ó fẹ́ fi máa bọ́ àwọn èèyàn ní gbogbo ibikíbi tí o bá wà. Torí ẹ̀ ni ò ṣe nílẹ̀. Kí wá ní àǹfààní Nǹkan èyí tí ò ń ṣe sí ìjọba ọ̀run nígbà tí o wà láyé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ẹ wá gbàgbé àkọ́sórí wa ní ìbẹ̀rẹ̀ ètò yìí, èyí tí a rí kà nínú ìwé Òwe orí 17 ẹsẹ̀ 7, ìwé Òwe orí 17 ẹsẹ̀ 7, èyí tí ó kà fún wa báyìí pé nítorí tí ó sọ fún wa pé bí o ti ń rò ní ọkàn rẹ bẹ́ẹ̀ ni ó ń rí. Bí o ti ń rò ní ọkàn rẹ bẹ́ẹ̀ ni ó ń rí. Ó ti mọ ohun tí ọkàn rẹ fẹ́, ó ti mọ ohun tó fẹ́ ṣe, ó ti mọ ohun tó fẹ́ dà ní wákàtí kan àbí ìṣẹ́jú kan sí ibi tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun ni àkọ́sórí wa ti tèmi sọ fún wa léyìí tó jẹ́ pé ó jẹ́ ká máa mọ̀ pé kò sí ohun náà èyí tí ò ń là kọjá, kò sí ṣòro, kò sí làálàá èyí tí ò ń là kọjá, èyí tí kò mọ̀ sí, àfi tí o bá fi ayé rẹ fún lókù. Àmọ́ lọ́gán tó bá fi ayé rẹ fún, gbogbo ohun tí ò ń là kọjá, òun ni ó ṣe kíni, gbogbo ẹ̀ ni ó mọ̀ yékéyéké. Ní àkótán ará, má lérò nípa láti ṣe ohunkóhun èyí tí kò tọ́, tí ó jẹ́ ohun burúkú, tí ó lòdì sí ti Ọlọ́run. Dípò bẹ́ẹ̀, ní gbogbo ìwà rẹ, mo fẹ́ kó máa lérò nínú gbogbo ẹni tẹ́ bá ṣe pé gbogbo ohun tí ẹ̀ ń lérò nípa ẹ̀, nǹkan tó dáa tó dára ni, gẹ́gẹ́ bí ìlànà Ọlọ́run fún wa láti jẹ́ pé torí pé kí ni ó jẹ́ mímọ́, ó sì fẹ́ ká wa ṣe kí ni, ó fẹ́ ká wa náà jẹ́ mímọ́. Ó jẹ́ mímọ́, ó sì fẹ́ ká wa náà ṣe kí ni, ká wa náà jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí ọmọ rẹ̀, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Ní àkótán ará, gbogbo ohun tó ń gbìyànjú láti bá wa sọ nínú ọ̀rọ̀ ìyànjú ti tèní ni pé kẹ́ni ká má ṣe nǹkan tí ó lòdì sí òfin Ọlọ́run, torí pé ó fẹ́ wa ju báwa gan ṣe rò lọ. Ó fẹ́ wa ju báwa gan ṣe lọ. Kó lè jẹ́ pé gbogbo àwọn nǹkan táwa náà bá fẹ́ ní ìbámu sí ohun tí a fẹ́, òun náà ni kó ṣe kí ni, kí a máa lè rí gbà ní ọwọ́ rẹ̀ lóòrèkóòrè bá a bá ṣe fẹ́ sí. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Ẹ ṣeun púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo àgbáyé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń subscribe lójoojúmọ́, tẹ́ dẹ̀ ń like page, tẹ́ ń like page Love of God for Your Life, ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, òun náà ni gbogbo atótónu èyí tí à ń mú wá lójoojúmọ́ ní orí ìkànnì yìí. Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, òun náà ni Bàbá Adébóyè náà ṣe kí ni, òun ni wọ́n ń polongo, torí pé kí ni, Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kí ni, kí ó ronú pìwàdà. Torí ẹ̀ la ṣe ní ká máa mú wá fún wa ní èdè abínibí wa, kí àwọn tó jẹ́ tiwantiwa kí wọ́n lè máa rí wò káàkiri gbogbo àgbáyé, pàápàá jùlọ àwọn màmá, bàbá, màmá èyí tí wọ́n àti àwọn tí wọ́n lọ lé ẹ̀kọ́ àgbà, kí wọ́n lè máa rí nǹkan fi ṣe òdiwọ̀n ìrìn àjò ìgbésí ayé wọn lóòrèkóòrè. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Ní ọ̀la, ẹ tún pàdé wa ní orí ètò yìí ní déédé àsìkò yìí. Wọn ní àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá. Wọn ò ní fi ẹnìkankan ṣe àwátì nínú gbogbo etí tó ń gbọ́ mi lórúkọ Jésù. Ààbò Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ yóò fi bò yín o. Àmín. Bye for now. I love you all.